Orúkọ mi ni Dr. Abdulyomi Mate, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ifanka Hallelujah. Nǹkan tí mo lè sọ nípa Murphy Àfọlábí ó pọ̀, ṣùgbọ́n kí n kàn sọ nǹkan ẹyọ kan. Murphy Àfọlábí jẹ́ ẹnìkan tó ní ìtẹríba gan gan gan. Murphy Àfọlábí is humble to a fault. Ó ní ìtẹríba gan. Bí mo yẹ kéré tó yìí, Murphy Àfọlábí kò pè mí lórúkọ rí. Bàbá, bàbá, ẹ̀gbọ́n mi, bọ́dà, bọ́dà. Though respect is reciprocal, báwo bá ti kì fún ni, èèyàn náà máa ń kì fún awo sàn ni.
Orúkọ tèmi ni Rasheed Ináọlájí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Àríkúyẹrí. Níbi òkú Murphy Àfọlábí tá a wà lénìí, lóòótọ́ tá a bá ṣe ń wo Murphy, ó dùn wá, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ. Àtúnwá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí ò yí láwọ̀ padà, tí ò yí lórí àwọ̀ tí tòótọ́ mú wáyé, òun náà ni tòótọ́ mú lọ sọ́run. Ẹni tó ṣe pé kán tó bí Murphy ló ti ń ṣe tíátà wa o, tó kú tí wọ́n mọ̀ pé èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ ilé wọn kẹta. Kí làwa ní dúpẹ́ funfun orí ayé wa? Bí wọ́n ṣe ń sòkú ẹ̀ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe nílùú abínibí ẹ̀ lóṣogbo. A fi àsìkò ibẹ̀ Ọlọ́run ọba, ọba òní, ọba àná, ọba tó ń bẹ tí gbogbo nǹkan bá ń bẹ, ọba tí ó wà tí kankan ò bá sí mọ́. Gbogbo àṣìṣe Murphy eléyìí tó fọkàn dá, tó fi sẹ́ dá, tó fojú dá, tó fẹnu dá, tó fi rìn dá, kọ́lọ́n bá fojú pa àṣìṣe ẹ̀ rẹ́, kó mọ́ dààmú ti wá o. Ẹni tó bá dẹ̀ fẹ́ kó dààmú tòun, ìfẹ́ ni èèyàn lè nífẹ̀ẹ́ yẹn pé ah, gbogbo àṣìṣe lágbájá o, kọ́lọ́n fojú parẹ́ o, kó dààmú tòun, ṣùgbọ́n kó mọ́ dààmú tèmi, kó mọ́ dààmú tẹnì kankan. Ní agbára Ọlọ́run, iwájú tó ju ojú kọ, kọ́lọ́n jẹ́ kó dáa, ẹ̀yìn tó filẹ̀, kọ́lọ́n jẹ́ kọ́lọ́n má bàjẹ́, àtọmọ àtìyàwó, kọ́lọ́n bá wọn, kọ́lọ́n bá wa dúró tì wọ́n. Àtúnfi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá, gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn látọ̀sùn ní Ọ̀yọ́ ní Kwara ní Oǹdó ní Èkìtì ní tí wọ́n wá síbi ẹ̀yẹ ẹ̀kan ìta ń ṣe fún Murphy Àfọlábí. Lóòótọ́ àbúrò wa ni, ṣùgbọ́n Murphy Àfọlábí, kò sí òṣèré kan tó lè fi ẹnu ẹ̀gàn pé ó gbìyànjú nínú iṣẹ́ tá à ń ṣe. Ẹni tí ó pè gàjànàkú ní ó lòun rí kinní kan fìrí. Ó tún á ní ìwà ọmọlúàbí, kéèyàn ríyàn lọ́nà kẹ́pọ́nilé, kẹ́ má fojú pa ẹni tí ó ju ni lọ, kẹ́ má fojú parẹ́. Bàbá ní ká máa sọ̀rọ̀ Murphy láti ìsìn títí di ọ̀la. Ọlọ́run tún á fún ní ẹ̀bùn, ọmọdé kékeré ni, ṣùgbọ́n Ọlọ́run fún ní ẹ̀bùn àgbàlagbà. Ẹ̀yin náà wo oríṣiríṣi ìtàn tó ṣe, tẹ́ bá wo oríṣiríṣi àwọn iṣẹ́ tí Murphy Àfọlábí ṣe, ẹlòmíì tí wọ́n àti ìbí Murphy tó ti ń ṣe tíátà kò sí àpín mẹ́rin irú ẹ̀. Àfihàn wọn o, àtúnfi ń gbé orúkọ Ọlọ́run ọba àgà ni àmẹ́ni tó tún kàn o, ṣùgbọ́n kọ́lọ́n jẹ́ kí ọdún ó jìnnà síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ, ẹ̀yin òṣèré, ẹ̀ lọ́ọ́ sí kíníkan, ẹ̀ lọ́ọ́ sí kíníkan, torí bí ẹ ṣe ń kú yóò mọ̀ pọ̀. Àìmọye fọ́gá tó ti kú lẹ́ni, àìmọye kọ̀ǹdọ́tọ̀ tó ti kú lẹ́ni, àìmọye èèyàn tó ti kú lẹ́ni, àìmọye fọ́nísọ̀, torí pé wọ́n àmà wọ́n ni. Ṣùgbọ́n iṣẹ́ yìí, Baptist kan kú ní Kaduna, wọ́n mọ̀ káàkiri gbogbo ayé lẹ́ni. Bí kan kú ní Kano, wọ́n mọ̀ káàkiri gbogbo ayé lẹ́ni. Murphy, gbogbo ikú tó bá pa, èmi gbà pé ewé kan ò ní já lórí igi kó sẹ̀yìn Ọlọ́run, kọ́lọ́n bá tẹ̀sí afẹ́fẹ́ rẹ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Rasheed Ináọlájí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Àríkúyẹrí.
Orúkọ mi ni Olúwaṣẹ̀san Àdìó, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Òjògẹ́. Murphy Àfọlábí jẹ́ èèyàn tó dáa, torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ti ń gbọ́ tí wọ́n ṣe sọ, kìí ṣẹni tó máa ń bínú rárá. Mi ò dẹ̀ bá làjà rí, mi ì dẹ̀ rí pé bóyá pé wọ́n ó ṣe nǹkan tí ò darí láti ìgbà tó ti ń ṣiṣẹ́ yìí. Kódà gan, ìgbà tó sì wà lọ́dọ̀ wa ní Fádèyí ní Ayọ̀núgà ń bẹ̀ tàṣí àjọ wa ń gbogbo ìgbà náà ni, tó jẹ́ wípé kò sí nǹkan kan mi ò ó ṣáà jẹ́ èèyàn kan tó dáa. Ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́hùn? Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà lọ́wọ́ wa. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, èèyàn dáadáa ni. Àdúrà ni mo kàn ṣe fún ni pé kí Ọlọ́run kó bá mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, á gbà lọ́wọ́ Ọlọ́run, kó má ṣekú rẹ̀ ní àkúfà láàrin wa. Ọlọ́run kó gbà fún wa.